Báwọn lókọlókọ lágbo òṣèlú lẹ́kùn ìwọ̀-oòrùn gúúsù ilẹ̀ Nàìjíríà, pàápàá jùlọ látinú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) ṣe kórajọpọ̀ láti pé àpérò nípa ipa mánigbàgbé tí gómìnà nígbà kan rí nípìnlẹ̀ Ọ̀yọ́ láàrin ọdún 1999 sí ọdún 2003, Alhaji Lam Adésínà tó dolóògbé fi sílẹ̀ lọ. Wọ́n rán wọn létí pàtàkì kí wọ́n jẹ́ aṣáájú tó lẹ́rìí ọkàn àti ní ìṣe kí wọ́n bàa lè kọ́ ọjọ́ iwájú tó tọ́ sílẹ̀ Nàìjíríà. Gómìnà tẹ́lẹ̀ nípìnlẹ̀ Ògùn, Sẹ́nẹ́tọ̀ Ìbíkúnlé Amósùn, nínú ìdánilẹ́kọ̀ọ́ rẹ̀ tó dá lórí mímú kí ipò aṣáájú tó dára nílẹ̀ Nàìjíríà ó lálòpẹ́, pàtàkì káwọn èèyàn ìlú ó nímọ̀, tọ́ka sí ìgbọ̀nláranu ètò ẹ̀kọ́ tí yóò ní àkóónú ìhùwàsí bí ọmọ orílẹ̀-èdè àti àmúyẹ ipò aṣáájú láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ẹ̀náwó sórí àwọn olùkọ́ tí wọ́n jẹ́ atọ́nà fún títọ́ aṣáájú sọ́nà ìdàgbàsókè àti fífi òye yé àwọn tó ń bọ̀ lẹ́yìn bí àkóónú ìlànà àwùjọ bí èyí tó ṣe kókó.
Àwọn tó bá ń ṣe olórí náà, tá a bá mọ́ lórí lẹ̀, táwọn tó ń ṣe olórí lé lórí, tó bá mọ ọ̀tún wọn sósì, tó tiẹ̀ mọ̀ pé ẹ̀tọ́ wa rèé, báyìí ló ṣe yẹ ká ṣe, ẹ̀rí wípé irú àwọn olórí bẹ́ẹ̀ wọn ò rí ṣe dáadáa o.
Akọ̀wé àpapọ̀ ẹgbẹ́ òṣèlú APC, Sẹ́nẹ́tọ̀ Ajíbọ́lá Basiru, àtàwọn èèkàn tó sọ̀rọ̀ ṣàgbéyẹ̀wò àwọn ìpèníjà tó rọ̀ mọ́ ipò aṣáájú tó múnádóko. Bákan náà ni wọ́n dábàá ọ̀nà àbáyọ bí wọ́n ṣe ń bọlá fún ọ̀kan lára àwọn àwòkọ́ṣe wọn rere tó ti dolóògbé nínú òṣèlú, Alhaji Lam Adésínà. Ìdánilẹ́kọ̀ọ́ ọ̀hún tó jẹ́ ẹ̀ẹ̀kejì irú ẹ̀ làwọn tó ti dipò òṣèlú mú rí àti àwọn tó wà nípò òṣèlú lọ́wọ́lọ́wọ́, àwọn èèkàn nínú ẹgbẹ́ òṣèlú APC, àwọn olólùfẹ́ ẹgbẹ́ òṣèlú àti àwọn afẹ́nifẹ́re péjú-pésẹ̀ sí. Oyèyínká Ọmọlé ló ń ròyìn fún iléeṣẹ́ NTA.